Ẹ̀yin tèmi, Prophet Ṣẹ́gun Adébáyọ̀, wọ́n ti tún mú àwọn ìran tó lágbára wá o nípa Nàìjíríà, ìjọba bàbá Tinubu, Donald Trump àti àwọn Fúlàní àti àwọn ọba gan tí wọ́n ṣe mọ̀kùmọ̀kù nínú ìlú. Òun ẹni bàbá yìí ti sọ wọ́n nígbà tí àwọn Donald Trump lọ tẹ́lẹ̀, wọ́n ní Donald Trump ò tí ì rí gbogbo àlùmọ́nì tó wà ní Nàìjíríà o. Wọ́n ní nígbà tí ó máa rí àlùmọ́nì tó wà ní Nàìjíríà, wọ́n ní Donald Trump ó lóun padà bọ̀ báyìí o. Wọ́n lé ẹ̀yin ọ̀dọ́ ìlú Nàìjíríà, wọ́n ní kí ni ẹ̀ ń fi èwe yín ṣe? Wọ́n ní kẹ́ develop ara yín. Wọ́n ní farming ò ṣe kókó àti àwọn ọba tó ń gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá. Gbogbo ẹni bàbá yìí tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ẹ̀. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ jẹ́ á jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ọ̀rọ̀ tí bàbá yìí sọ lórí ìjọba bàbá Tinubu, Donald Trump, àwọn Fúlàní. Bẹ́ẹ̀ dẹ̀ náà sọ lórí Sultan of Sokoto pé ibi táwọn people yìí ṣe dé gan, Sultan of Sokoto, oil rig tó ní ní Niger Delta tí òun ṣèlú ẹ̀ is more than 40. Àwọn news yẹn gan jáde nígbà yẹn tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní báwo ló ṣe máa ní oil rig láti odidi ibẹ̀ yẹn bọ̀, àwọn diamond tí wọ́n fọwọ́ bò mọ́lẹ̀ ní. Ẹ wò ó, pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ jáde nínú fọ́nrán ẹja àjọgbọ́ lẹ́nu bàbá Adébáyọ̀. Kẹ́yìn náà kàn máa fún opinion yìí sínú comment.
Ẹ ṣíjú sí farming.
Open your eyes to farming.
Ẹ ṣíjú sí gan.
Open your eyes to farming seriously.
Praise the Lord.
Hallelujah.
Ilá tẹ̀ wo yẹn, okra àbí okra kọ́lẹ́ máa ń pè é.
Okra.
Tẹ́ ẹ bá mọye táwọn Yúróòpù wa ń kó ní Nàìjíríà.
If you know the amount that those Europeans,
Tẹ́ ẹ bá mọye táwọn Asia wa ń kó.
those in Asia that is costing them to come and pack them here.
Okra. Hallelujah.
Hallelujah.
Ẹ ké hallelujah o.
Hallelujah.
Yín ọ̀dọ́, mò ń bẹ̀ yìí.
Youths, I'm begging you.
O lè máa ṣe fashion kó tún máa ṣe agric.
You can be into fashion and also be into agric.
O lè jẹ́ medical doctor kó tún máa ṣe agric.
You can be a medical doctor and also be into farming.
Wo bí?
Look here.
O lè jẹ́ chairman Lagos, chairman local government
You can be chairman of a local government and also be into agriculture.
kó tún máa ṣe agric. Ṣé ẹ ráwọn retire mi yín?
You see your retired generals,
Owó yín tán kó jẹ.
your money they've embezzled.
Gbogbo wọn náà ní farming lọ́wọ́.
They are all into farming. They have big farm plantations.
Bàbá kan wà ní Abẹ́òkúta ń bẹ̀ yẹn.
There's one in Abeokuta there.
Ṣé ẹ fẹ́ gbọ́ àṣírí ẹ̀?
You want to hear the secret?
Gbogbo nǹkan irúgbìn ẹ̀
All his products.
kò tá sí Nàìjíríà o.
He's not selling them in Nigeria here.
Abroad ni o.
He export them to overseas.
Ó ń tà fáwọn United Nations.
He's even selling to United Nations.
Ẹ gbọ́, wọ́n kó yín lówó jẹ.
You hear me well? They embezzled your money
Wọ́n tún owó ààbò náà la fi ń ṣe.
using the same money to entertain you.
Gbogbo wọn fall sínú farming.
They are all into agriculture, different sectors.
Gbogbo wọn ni wọ́n fall sínú farming.
All of them into different sectors in agriculture.
Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin orí òkè wa.
At the back of our mountain
Lórí òkè wa l'Ondo State.
in Ondo State,
Ẹ wo farming lọ bílẹ̀ bí ẹni.
A lot of farmlands there. People are farming there.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà.
Please, sir, please, ma.
Ẹ̀yin bọ̀dá mi, ẹ̀yin àǹtí mi.
My brothers, my aunties,
Ẹ̀yin ọ̀dọ́, mo ní ọ̀rọ̀ bá yín sọ gan.
youths, I have a lot to discuss with you.
Èmi tí mo ń bá yín sọ, èmi náà ní farming o. Mi ò
I'm also into farming too. I'm also into farming.
Mi ò dúró rárá rárá.
I'm not waiting for anyone at all.
Kódà kan wọ́n pè mí ní ṣé òkè igbó, òkè igbó, òkè igbó náà pè bẹ́ẹ̀. Wọ́n ní wá ra kòkó àti igi obì, oko obì, kòkó àtoko obì. Praise the Lord.
Hallelujah. I'm being called to come and buy a cocoa plantation and kola nut plantation.
Ṣé ẹ rí kò obì tẹ́ ń jẹ?
That kola nut you are eating,
Àwọn Arab wọ́n máa ń fi ń ṣe àwọn ọtí kan, wine kan. Àwọn obì tẹ́ ń jẹ yẹn, tẹ́ ẹ̀ mọyì ẹ̀, tẹ́ a kàn ń rust and waste and waste.
those from the Arab countries, they use it to prepare some wine, special wine.
Ẹ lọ Ẹ lọ sí Èkìtì Pupa.
Go to Ekitipupa.
Ẹ ní Ondo State, àwọn ìkálẹ̀ bí ṣé Ìlàjẹ ọ̀pẹ lọ, federal government ní ọ̀pẹ wọn ò bójútó mọ́, ọ̀pẹ lọ ṣúà. Ṣé ẹ rí ọ̀pẹ yẹn? Sí ìdí ẹ̀ làwọn Indonesia wá mú ń bẹ̀. Indonesia, epo pupa tí wọ́n ń jẹ lágbàáyé, àwọn náà ń ṣe jù. Ibi náà ti wá mú o.
They came here for the seed of the palm oil that they use in making palm oil.
Tẹ́ ẹ bá ṣe rí like a 50 kilometre níbi tá à ń sọ yìí, ẹ lè rin àwọn oko ọ̀pẹ yẹn tán. Ó dẹ̀ ń rọ̀.
If you still walk about 50 kilometers, you see this palm kernel plantation there.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ dìde.
Youths, wake up.
No, mo ní wàásù ìjọba Ọlọ́run.
I have message about heaven.
À ń ṣẹgbẹ́ ẹyẹ, ẹ̀ ń wọ cult, ẹ̀ ń ṣẹgbẹ́ àáké, àáké tó fi ń lagi, ó dẹ̀ wúra ẹ̀ sọ́dà dà àáké, ó wúra ẹ̀ sọ́ra ẹ̀ dẹ̀ ẹyẹ, ẹyẹ, ìwọ woman bí ènìyàn Ọlọ́run, ẹyẹ, ẹgbẹ́ wo ló wà? Ẹgbẹ́ ẹyẹ, ó ti ya wèrè.
All those secret cults you are joining is almost turning you mad.
Ẹ́ ẹ ń pera yín ní kí ló tún pé ṣe scorpion kọ́ lẹ máa ń pera yín ni, ó tún kù kan. Ẹ́ ayé ayé, ah, ayé òṣì, ó wá ń waste ìgbà tí àkókò fún ìranù.
You are wasting your life, wasting your time, wasting your season.
Wò ó sì.
Look at it now.
Ṣé inú àwọn agbèrò ẹ tí ì rí gangan, ẹ sì ń bọ̀ wá rí nǹkan, wọ́n máa léra wọn kiri.
You are yet to see anything.
Ẹ kọ́lẹ̀.
They'll be running after each other. Those touts.
Ikú pé o ò ní jọba lé mi lórí.
The death that you are not going to rule over me.
Oh, ní síwájú mi sẹ́.
You are not going to get there before me.
Ẹ máa ríran wò.
You're going to watch a lot of films.
Ẹ ríran wò.
You're going to watch a lot of films.
Ọ̀ṣun State ń sin, mo rí fíìmù kan bẹ̀.
I saw a film in Osun State.
Ògùn State tó kàn mí.
I'm less concerned.
Ọ̀ṣun State, mo rí fíìmù kan bẹ̀.
I saw a film in Osun State.
Táwọn ọba gan tí òótọ́ ò bá ṣọ́ra,
If the kings are not careful,
àwọn ọmọ nuisance yẹn á mú wọn balẹ̀.
those touts will bring them down.
Eré mò ń bá yín ṣe o, ẹ kìdẹ́ ṣeré o.
I'm joking and I'm also joking.
Ẹ̀yin ọ̀dọ́, mo sọ fún ẹ̀yin tí Ọlọ́run tí ẹ ti wà nù Ọlọ́run, ẹ chíjú sí farmer.
Youths, those of you that are already in God, open up your eyes to farming.
Ẹ má waste, ẹ má waste.
Don't waste your time. Don't waste your life.
Jerry. Àtọ̀sán àtòru.
Both day, night, make sure
Ọpọlọ mi ò sinmi.
my brain is working.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ké hallelujah o.
Hallelujah.
Ẹ ké hallelujah o.
Hallelujah.
Ẹ jọ, ẹ má waste.
Please don't waste your time. Don't waste your life. Don't waste your time and season.
Ṣé mọ̀ pé tá a bá wá àwọn tálọ́ọ̀gì káàkan wú wọn sókè tójò ń rọ̀ yìí, ẹ kàn wá máa wá fi gbogbo ibi ìgbín ẹgbẹ́ yìí, ẹ fi gbàgbàdo, ẹgbẹ́ ẹ fi gbàgbàdo, yóò ṣe kí ni?
Ó máa wù.
Ṣe rí ìmísí tí Ọlọ́run tún sọ̀kalẹ̀ báyìí?
The inspiration God has released now in all over Africa
Ní gbogbo ilẹ̀ Áfíríkà. Ó kọjá tàtẹ̀yìnwá.
is more than before.
Praise the Lord.
Hallelujah.
Amẹ́ríkà, Donald Trump ó lóun kó àwọn ọmọ ogun lọ, àbí ṣe gbọ́ àbẹ́ gbọ́? Kí ló tún ṣe ń sìn? Ó tún fẹ́ kó wọn wá. Ẹ̀mọ́ tó fẹ́ bá yín ṣe, ẹ jẹ́ ń já, ẹ jẹ́ ń tú àṣírí fún yín. Ó ti rí mọ̀ pé ah, so kòkó ọbẹ̀ yìí ṣe kí ni? Ó mà tó ọbẹ̀ yìí mà ah ah lẹ́ni religious lẹ́ni oh ṣé yìí ah, so kókà òtún tá a mú yẹn, so fẹ́ ẹ ẹ kí ni fertilizer ni tiwa, ẹ̀yin ní quality ah.
He has noticed that we have organic products where most of their own are inorganic.
Òyìnbó ya wèrè. Dárí ibi tó ti ń gbé microscope yìí, tó ti ń wo àwọn bandit, àwọn Fúlàní gbogbo, microscope ti gbé ọ̀pọ̀lọpọ̀ resources yìí, ó ti ṣe kíni, ó ti gbé jáde.
We've seen a lot of our resources.
Yes, President Tinubu is doing well.
Ààrẹ Tinubu ṣe dáadáa.
Abẹ́gbọ́n ní ìṣẹ̀lẹ̀ ẹjọ́ mẹ́ta yìí. Is doing well.
Ó ń ṣe dáadáa.
Well done, I greet you.
Mo kí ọ.
Ṣé báwa èèyàn dúdú dìdì ni? Ṣé bá a gọ ni?
We blacks are foolish.
A gọ.
We are foolish.
Ọpọlọ wa.
Our brain.
Ẹ wá àwọn ọba yín.
Look at your kings.
Wọ́n fi góòlù yín ń gba, wọ́n fi ń gba màálù lọ́wọ́ àwọn Fúlàní. Ṣé ó yẹ Fúlàní ò ní ọgbọ́n?
They are using your gold as an exchange for cow.
Ọgbọ́n wo náà ní?
The Fulanis, they are not wise.
Ọgbọ́n wọn kọjá kan pààyàn.
Their wisdom is not more than just to kill, To kill.
Ọgbọ́n wọn kọjá pé kán da màlúù. Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin ìran yìí,
This generation,
ẹja mọ ẹ̀yin ọ̀dọ́, ẹ mọ tẹ̀ ń ṣe lákòókò
youths, know what you are doing.
Ẹ wo ọjọ́ tán ti ń ṣe.
Look at when they've been doing this.
Ẹ wo nǹkan tí Fúlàní wọ́n ní ọba kan ní Sokoto, ọba useless king Sokoto yẹn, wọ́n ló ní refinery ẹ̀, kí ló ń pè é, oil well 40 40, kò mépo, kò mọ̀ ń gbà ẹ̀, kò mọ̀ ń gbà ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ló ń jẹ́ àlejò dẹ̀ ń ṣe kí ni? Ẹ jẹ́ kí iye yín ṣí.
Let your understanding be open.
Ẹ jẹ́ kí iye yín ṣí.
Let your understanding be open.
Ẹ jẹ́ kí iye yín ṣí.
Let your understanding be open.
Ẹ wo bí wọ́n ti ń ṣe aṣọ, kí ló máa ń pe tó wà ní Kòròdú yẹn, ẹ textile tó wà ní Bèṣè, textile ó kú.
The textile industries at the Ibeshe died.
Tẹ́ ẹ bá rí textile Benin rẹ, Benin Republic.
If you see the textile industry at Benin Republic,
Jésù gbà mí, wọ́n ṣe ṣe lẹ́jọ́ mẹ́ta yìí.
Jesus save me. They recently launched it, they opened it.
Vice president náà lọ́bẹ̀, ó lọ sí.
Your vice president went there for the launching or the opening.
Ẹ̀yin tẹ́ ẹ lógo
You that you have glory, And we are wasting it.
and then waste. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jí.
Youth, wake up.
Ẹ má jẹ́ káwọn politician lò yín.
Don't allow politicians to use you.
Wo bí
Look here.
àwọn Haúsá, orí iye wọn ti ṣí sí.
The Hausas, their understanding is open now.
Ayé wọn ti ṣí.
The understanding is open now.
Ah, wọ́n ti wọ́n.
Their brain is open.
Ojoojúmọ́ nílẹ̀ Haúsá gbóná.
Every day is hot in the north.
Praise the Lord.
Hallelujah.
Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run.
And I know by the power of God,
Èmi ní mo mọ̀ ohun tí mo mọ̀ tí mo sì rí ni.
I know.
Mo mọ̀ pé Ọlọ́run máa lo Tinubu fáwọn Haúsá.
I know God will use Tinubu for the Hausa already.
Ọlọ́run ti lo Tinubu already.
God is already using him.
Ó ti kọ́ wọn sí kòtò.
He has put their hand inside the pit, inside the hole.
Ó ti ra wọ́n yè gan.
He has given them a reprobate mind.
Ó ti sọ wọ́n di kòròfo bẹ́ẹ̀ ṣe ń wo yẹn.
He has made them empty.
Mo gbàdúrà, ẹ lè má like ẹ, ẹ lè má, èmi ti like ẹ, Olúwa ní kí n má gbàdúrà fún. Mo gbàdúrà fún Ikú Fúlàní ò ní pa á.
You might not like it. Amen.
Ó try.
He's trying.
Praise the Lord.
Hallelujah.
Ṣùgbọ́n ẹ̀yin ọ̀dọ́, ògo ń bẹ lára yín.
But you youths, you have glory inside you.
Ìmọ̀ Ọlọ́run ń bẹnu ayé yín.
You have the knowledge of God inside you.
Ẹ dìde lákòókò yìí.
Arise this time around.
Ayé tó wá, ó ṣe rere.
Amen.
Ó làlùyọ.
Amen.
Ó làlùyọ.
Amen.
Ẹnjìníà kan gbà sí media.
We have one engineer in media.
Ló bá lọ́jọ́ kan, ló bá ṣe ọdún tó kọjá ní, ló bá kó ẹja gbígbẹ.
Last time I now brought
Ó kó sínú àpò, ló pé wọ́n lọ.
roasted catfish.
Ó ní daddy.
He brought it.
Ó ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
He said, "Sir, I'm thanking God."
Ó dẹ̀ dùn mí bí bó ṣe kú òun ṣọ́ọ̀ṣì, ó dùn mí gan-an.
And it pained me the way he left this church.
Ó dùn mí o. A ní sóòfún Ọlọ́run.
We are not hungry for soul winning.
Ó ní daddy.
He said, "Daddy,
Nínú àwọn ọ̀rọ̀ ìṣíníyè ìṣítí tẹ́ ẹ máa ń sọ,
among the words of inspiration that you normally say,
oye báyìí ni mo fi bẹ̀rẹ̀ ẹja àrọ̀ yìí.
I started this catfish business with social amount.
Ẹ máa gbọ́, mo kọ́kọ́ fi drum bẹ̀rẹ̀ ẹ̀.
I started with the drum.
Mo tún wá lọ ra plastic, mo fi bẹ̀rẹ̀ ẹ̀.
And I bought a plastic and started to a plastic.
Daddy, nísìnyí mo ti wá rí àyè tó tóbi.
So now I've gotten a big space.
Mo kàn rent ilẹ̀ yẹn fún just 10 years.
I rented that land just for 10 years.
Mo wá kúkú sin ẹja àrọ̀ ńbẹ̀.
And I'm now doing my catfish farming there.
Daddy, mo make owó gan-an.
So I made some good amount of money.
Ló gbé ẹja rẹ̀ inú báàgì.
And he brought that catfish inside the bag.
Ó ní daddy, ẹ gbà.
Roasted already, he said I should take.
Ló bá gbé envelope yẹn, ó wú tó báyìí.
And he gave me that envelope big.
Ó ní kí ló dé?
I said, "What happened?"
Ó ní daddy, mo yan sàká ni.
He said, "Daddy is trying to pay his tithe."
Ó ní ṣó o rí.
I said, "Do you see it?
Sàká ẹ̀ yìí, Ọlọ́run ti gbà á.
This is your tithe. It has been accepted by God.
Tún lọ ṣe kí ni?
Go and reinvest it.
Fi kún owó.
Reinvest it into your business.
Jẹ́ kó tún pọ̀ jù yẹn lọ.
To increase it, to expand your business."
Ó wá sọ̀rọ̀ kan.
He now said something.
Ó ní, "Daddy."
He said, "Daddy,"
Ó ní even though gan.
he said, even though
Muslim ilé kéwú tí mò ń lọ láti kékeré mi tí mo fi dẹni tó gbé. Ó ní àwọn ò gbọ́ ọ̀rọ̀ táwọn ń gbọ́ yìí. Tá à ń gbọ́ lẹ́nu yìí.
Islamic school he has been attending when he was very young, that they don't hear this.
Ó láwọn ò gbọ́ lé mọ́ṣáláṣí. Kàkà kéwú yàrá bí ìnara yàrá bí yàrá sà yàrá ká yàrá wù ìgbìwù ìnara ayìní ayìní. Ó ní wọ́n á tún fẹ́ gba lórí àwọn ló láwọn lórí kà ó. Ó yẹ sọ jáde mo yẹ sọ yìí o.
I'm saying it exactly the way he said it.
Mo wá rò pé ìgbà tó make owó yẹn, tó ti ń rí owó, tó ti ń rí owó.
I can see that when he was making that money, they wanted to kill him.
Wọ́n wá fẹ́ pa á, ibi ló sá wá.
He ran here.
Bọ́lá ń ṣe wòsàn nìyẹn.
And that's how God healed him.
Torí pé àyín pásọ̀ ló yẹ kẹ́ ẹ mú mọ́ra jù.
You pastors also bring him closer to you.
Ó dẹ̀ bọ́mọ yín lọ́wọ́ bẹ́ẹ̀, ó ẹ jẹ́ kó bọ́mọ yín lọ́wọ́. Ó ti dìde.
He has risen already.
Praise the Lord.
Hallelujah.